Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ kan ló ti sọ di mímọ̀ wípé ìtàn kò ní gbàgbé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn àkànṣe iṣẹ́ tó ti ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ ti pagi ìkìlọ̀ fún Ọmọyẹlé Sowore látàrí bí kò ṣe fi ara hàn ní ilé-ẹjọ́. Àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ti sọ di mímọ̀ pé ìdí pàtàkì kan ló wáyé tí àwọn ọmọ Ìgbò kò ṣe darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Enoch Adébóyè ló ti rọ àwọn adarí ilé ìjọsìn lọ́lọ́kan-ò-jọ̀kan láti gbé ìgbésẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun ni wọ́n ti rí ọwọ́ tó àwọn àti ọ̀húnrìnwá tí wọ́n sá pamọ́ sí àwọn ibì kan ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ìdí tí Stanley Nwabali ṣe padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo ló ti gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tí ó ti ń ṣe, ojú ọ̀nà èyí tí ó sọ ìpínlẹ̀ Anambra àti àwọn ìpínlẹ̀ tó múlé tì wọ́n, gẹ́gẹ́ bó ṣe ṣàpèjúwe àkànṣe iṣẹ́ ìdàgbàsókè yìí gẹ́gẹ́ bí ìgbìyànjú ààrẹ láti ṣe àtúnṣe sí apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí ó wáyé ní ọjọ́ òní ní Soludo ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìpàdé tí òun ṣe pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ 1 oṣù tí a wà yìí pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso iṣẹ́ òde David Umahi, òun ni ó bí irúfẹ́ nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn àkànṣe iṣẹ́ yìí ni yóò máa mú àwọn ohun ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde ní ọjọ́ 15 oṣù tí a wà yìí ni wọ́n gbọ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ ojú ọ̀nà náà. Eléyìí ló fi wá ṣe àpèjúwe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó ń tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àkọmọ̀nà rẹ̀ àti àwọn ohun tí ìtàn kò ní fi gbàgbé rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ àgbà tí ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti pagi ìkìlọ̀ fún Ọmọyẹlé Sowore wípé kí ó wá tẹ̀síwájú nípa ti ẹ̀sùn èyí tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n fi kàn án. Ọmọyẹlé Sowore èyí tí ń kojú ẹ̀sùn wípé ó ń ba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ jẹ́. Adájọ́ àgbà yìí Garba Umar ni ó pagi ìkìlọ̀ yìí ní ọjọ́ òní lẹ́yìn tí Ọmọyẹlé Sowore àti àwọn agbẹjọ́rò rẹ̀ di àwátì níbi ètò ìdájọ́ náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní ọjọ́ 13 oṣù tí a wà yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n sún ẹjọ́ náà sí iwájú ní pé kí Ọmọyẹlé Sowore lè fi wá tẹ̀síwájú nípa ti ẹjọ́ àti ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Níbi tí ọ̀rọ̀ dé dúró nílé ẹjọ́ lónìí, wọ́n ní Ọmọyẹlé Sowore ni kò yọjú sí ilé ẹjọ́, òun àti àwọn agbẹjọ́rò rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ló jẹ́ kí ẹni tí ń ṣe adájọ́ náà wá pagi ìkìlọ̀ wípé àwọn ti mú ọjọ́ 22 oṣù tí a wà yìí ìpè tí Ọmọyẹlé bá kọ̀ láti fi ara hàn ní ilé ẹjọ́, wọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò fún ajìjàgbara Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Ejimakor, ni ó sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ láti apá gúúsù ìlà oòrùn ni wọ́n kọ̀ láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀ Nàìjíríà nítorí wọn kò fi inú tán iléeṣẹ́ ọmọ ológun. Gẹ́gẹ́ bí Aloy Ejimakor ṣe ti sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde ní òní, gẹ́gẹ́ bí ó ṣe fi èsì sí ọ̀rọ̀ tí olórí àwọn ọmọ ológun ìyẹn Waidi Shuaibu sọ lásìkò tí àwọn ọmọ ológun ẹ̀ka ti ìpínlẹ̀ Ebonyi ń ṣe ìkójáde wọn. Níbẹ̀ ni ẹni yìí ti sọ dímọ̀ pé àwọn àkọsílẹ̀ tí àwọn rí gẹ́gẹ́ bí àwọn ọmọ ológun tó ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn láti apá gúúsù ìlà oòrùn ni wọ́n kéré jọjọ. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni ó tún jẹ́ kí àwọn fi ohùn léde láti fún wọn láàyè nítorí ó tọ́ sí wọn. Aloy Ejimakor wá sọ di mímọ̀ pé wọn kò lè darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun nítorí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ làásìgbò kan tó ṣẹlẹ̀ ní ọdún 1967 ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Aloy Ejimakor wá sọ di mímọ̀ pé àwọn ọ̀dọ́ láti apá gúúsù ìlà oòrùn ni wọ́n kọ̀ láti ṣe irú eléyìí torí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Enoch Adébóyè ti ilé ìjọsìn Ìràpadà ni wọ́n ti rọ gbogbo àwọn adarí ilé ìjọsìn àti àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ láti gbìyànjú gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò. Pásítọ̀ Enoch Adébóyè, ẹni tí ó sọ eléyìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Délé Balógun, ní Ọjọ́bọ̀ Thursday lásìkò tí wọ́n ń ṣe aṣọ lójú eégún àkànṣe ìpàdé kan ní agbègbè ti ilé ìjọsìn Ìràpadà tó wà ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run bùkún fún, àti wípé à ń kojú àwọn kankan lásìkò yìí tí yóò sì gbà kí Ọlọ́run wá ràn wá lọ́wọ́. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run yìí, Pásítọ̀ Enoch Adébóyè, ni ó ka àwọn ìṣòro bíi ìjínigbé, ìgbésùmọ̀mí, ìjà àwọn darandaran àti àwọn Fúlàní èyí tí ó ti dá nǹkan sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Pásítọ̀ Enoch Adébóyè wá rọ gbogbo àwọn adarí ilé ìjọsìn lọ́lọ́kanòjọ̀kan láti kó ipa ribiribi ní ìlànà ti ẹ̀sìn, ètò òṣèlú, ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè agbègbè láti gbógun ti irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Iléeṣẹ́ ọmọ ológun ẹ̀ka ti 81 Division tí wọ́n rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn ni wọ́n ti rí àwọn ènìyàn kan tí wọ́n gbọ̀nà ẹ̀bùrú wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n sá pamọ́ sí ní ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe adarí fún ètò ìpolongo àwọn ọmọ ológun wọ̀nyí, Musa Yahaya, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun yìí ni wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ fìjìláńtẹ́ láti kojú àwọn aráabí níbi tí wọ́n fi orí pamọ́ sí ní agbègbè Ẹ̀pẹ́. Wọ́n ní àwọn arìnrìnàjò láti ọ̀hún ni wọ́n rí gbà tí àkọsílẹ̀ wọn sì jẹ́ 24. Wọ́n ní lásìkò yìí ni wọ́n rí àwọn ọkùnrin 15, obìnrin mẹ́sàn-án mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ṣe àtúpalẹ̀ wọn tí wọ́n rí pé àwọn 10 ni wọ́n wá láti orílẹ̀-èdè Cameroon, mẹ́fà láti orílẹ̀-èdè Togo, mẹ́ta láti orílẹ̀-èdè Ivory Coast, mẹ́ta láti orílẹ̀-èdè Benin Republic tó fi mọ́ Burkina Faso àti Guinea Bissau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí ni yóò sì ń tẹ̀sí ọwọ́ iwájú láti mọ ẹni tó ní ibi tí àwọn aráabí yìí ń fi orí pamọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Stanley Nwabali, ni wọ́n ti sọ ìdí pàtàkì tó fi yẹ̀bá fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kó tó di pé ó tún darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Stanley Nwabali ní àkọ́kọ́ ló ti fi òpin sí ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United nínú oṣù kejì ọdún tí a wà yìí. Oṣù 5 sí lẹ́yìn ìgbà náà ló tún lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Ẹni tí wọ́n ń ṣe agbẹnusọ rẹ̀, Mohammed Lawal, ni ó ṣe àlàyé pé Stanley Nwabali ó ṣe ìpinnu yìí látàrí àwọn ènìyàn pàtàkì èyí tí ó pàdánù. Ó ní lẹ́yìn tó pàdánù ìyá rẹ̀ àti àwọn èèyàn tó súnmọ́ ló jẹ́ kí nǹkan fẹ́ débá nípa ti ọpọlọ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde pé eléyìí ni ó tún fà á tí Stanley Nwabali ṣe di àwátì ní àwọn àsìkò kan, àti pé ìwà rẹ̀ lórí pápá ni àwọn èèyàn rò pé ó ń bá àwọn akẹgbẹ́ rẹ̀ jà tí kò sì rí bẹ́ẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa náà máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.